Èkó láti bẹ̀rẹ̀ náà ẹsẹ̀ Èkó lèmi gbé náà, iṣẹ́ lèmi ṣe l'Ékòó là. Iṣẹ́ lèmi ṣe l'Ékòó. Iṣẹ́ lèmi ṣe. I don't know anything.
Ẹjọ́ relax. Ẹjọ́ relax. Ẹjọ́ jókòó. Ẹ wo bí? Ẹ wo bí? Ọ̀gbẹ́ni.
Ẹ filẹ̀ ẹjọ́ jókòó, ẹ yà. Ẹ yà. Wọ́n ní kó gbà. Gbà. Gbà kó jẹ́.
Gbà kó jẹ́.
Àdéhùn ní ọgbà. Ọ̀jẹ̀ mi ò kú ọ̀bẹ. Ẹ ẹjọ́ kú. Kọjú síta.
Ẹjọ́ jókòó. Ọ̀yá jókòó. Jókòó lẹ́lẹ̀.
Kọjú síta kan já ẹ.
Jókòó lẹ́lẹ̀. Ìlẹ́lẹ̀.
Ìwé ẹ̀ náà ní kí n jókòó.
Ibo ló ti wá?
Máa dá olóko ẹ̀ sọ́ba bí ẹ o.
Kí lorúkọ ẹ?
Ezekiel lorúkọ mi.
Ezekiel kí ni?
Alágbègbè lè dán ṣe ẹni gbé lọ́wọ́ gbogbo ilé.
Gbé ìwọ sá gbé kọ́rùn bẹ́yẹn.
Ìfẹ́ ìjà nílé yìí. Àwọn kò sí gbogbo ẹni wà record. Ó wà record, wọ́n gbọ́ mi náà.
Ezekiel kí ni?
Kí ló ṣẹlẹ̀ yá iṣẹ́ yìí ní ọlọ́pàá tó ń record?
Ezekiel kí ni? Láti ibo ló ti wá?
Ọmọ Iléṣà ni mí náà. Ibà náà bí mi sí.
But Èkó ló ti wá báyìí àbúrò?
Ah, Èkó mi gbé náà. Ó ní nǹkan tí n wá ṣe nílé.
Ok, wọ́n náà wá, ok, wá ṣiṣẹ́ ní òkè.
Mo wá ṣiṣẹ́ kankan lé. Èmi ti wáyé láti bí ọ̀sẹ̀ 2.
Fẹ́ election.
Election kọ́. Wá bá òbí mi ni. Láti bí ọ̀sẹ̀ 2. Yìí sì eléyìí Èkó lèmi gbé. Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ l'Ékòó kò dáa. Iṣẹ́ lẹ̀ ni mi ṣe. Iṣẹ́ lẹ̀ ni mi ṣe.
Tó gbúdọ̀ dira dáadáa.
Gbogbo ilé ìsájú lọ sí. Ẹ lè má bọ̀ lọ́wọ́ mi.
Former Vice President of the Federal Republic of Nigeria, presidential candidate of the People's Democratic Party, His Excellency Waziri Atiku, the incoming president of the Federal Republic of Nigeria, Waziri Atiku Abubakar. Please go down. If you don't have business here, please go down. Please go down.
Hello.
Oh yeah. On the march again. Oh yeah.
President wa ti dé.
On the march again. Oh yeah.
Please, if you are on the podium, you return for your seat. Everyone should please kindly and decently sit down. Look to the side. No one can come.
Here, please, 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 please. Everyone, gentlemen of the press, please excuse us at this time, please. Everyone, go down and do your coverage or take your photographs.
Gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun o.
Please, please, let's clear this entire space, please. Let's clear this entire place, please, please.
Wọ́n ti dé báyìí.
Gentlemen of the press, please, at this time, please.
Àtíkù.
Please, you're welcome.
Olóyè Sàràkí ti wà
Please, on stage, let's maintain the standing order on stage. We cannot have too many security personnel on stage. Only the principal and their principal security, please. Please. Let's try and avoid stampede as much as possible. The vice presidential candidate, Senator Dr. Ifeanyi Okowa, waving at the people. You're highly welcome.
Láti Bayelsa State, you are welcome, sir.
Please, let's take it easy.
Ẹ kú ilé o, ẹ kú ilé o, ṣe dáadáa la bá yín? Ẹ ṣe ọjọ́ sí o, Ọlọ́run á dúró tì yín. Your Excellency, the incoming President of the Federal Republic of Nigeria, Alhaji Atiku Abubakar, the incoming Vice President, our governors here present, the national chairman of our party, Dr. Iyorchia Ayu, the deputy national chairman, North. I greet all of you. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, etí yín mélòó? Ṣé ẹ fi ń gbọ́ràn ni? Anybody that wants nice thing for Nigeria should not vote for APC. APC ṣe ẹgbẹ́ téèyàn lè dìbò fún. Mo kí the incoming governor of our party, ní agbára Ọlọ́run, Adémọ́lá Adélékè òun ni ó wọlé. Adémọ́lá Adélékè òun ni ó wọlé. There are so many things that make our people to be so tired. We are tired of APC. Ẹ wo economy, ẹ wo bí tí dọ́là àti náírà wà. Ẹ wo security, you cannot even sleep with your two eyes closed. Unemployment is so high. Ẹ wo petrol stations everywhere. Tó yẹ ká tún dìbò fún wa àbí ó yẹ ká dìbò fún wa? Kò yẹ ká dìbò fún wọn mọ́. Adémọ́lá Adélékè la dìbò fún. You will do something for me, please. That is very important. Get your PVC is very important. Ẹ lọ gba káàdì ìdìbò yín, káàdì ìdìbò yín lẹ fi máa dìbò ní ọjọ́ Sátidé. Ẹ fi lé wọn jáde. Ní agbára Ọlọ́run, PDP ni ó wọlé Sátọ̀dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, vote for Ademola Adeleke. And in 2003, we have a president by the name of Alhaji Atiku Abubakar. We want to go back to Aso Rock. Is the next president of this country. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Ẹ lọ gba káàdì yín, ẹ dìbò fún PDP. Party wo lẹ́ dìbò fún o? Ta lẹni tẹ́ dìbò fún? Daddy, mummy, PDP ni ẹ dìbò fún. Daddy, mummy, Adébọ́lá ni ẹ dìbò fún. Daddy, mummy, Adébọ́lá ni ẹ dìbò. Thank you, God bless you all.
Thank you, thank you very much. Right away, we will take the remark addressed by the state caretaker chairman, Mr. Chairman, sir.
PDP! PDP! The national chairman, Dr. Iyorchia Ayu, our vice presidential candidate, presidential candidate, and by the grace of God, our president 2023, Alhaji Atiku Abubakar, our vice presidential candidate, Governor Ifeanyi Arthur Okowa, other governors present, distinguished senators, party leaders. Ọ̀ṣun,
PDP, àbí? Adeleke. Vote for prosperity, vote for PDP, vote for Atiku Abubakar 2023. PDP. DJ, please hold it with your music. DJ, DJ. DJ, please hold it with your music. Thank you. Right away, I want to welcome.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.